Hi everybody, my name is Aisha Lawal. So initially, I did not want to say anything on this particular matter. This matter has been flying around, this crappy matter has been flying around. But mi ò fẹ́ sọ̀rọ̀, mo wò pé gbogbo nǹkan kọ́ lèèyàn máa ń fèsì sí. Àmọ́ mo notice wípé ó di dandan kí n sọ̀rọ̀ báyìí nítorí àwọn customers mi, àwọn olólùfẹ́ mi, àwọn aunties mi, àwọn àbúrò mi, àwọn ọmọ tí mo bí náà, so that tó bá di ọjọ́ iwájú, wọn ò ní sọ pé àyè dákẹ́, torí mo notice pé ní 2025 tá a wà yìí, internet ti dé level tó yẹ pé tí wọ́n bá sọ nǹkan kan tó ń fẹ̀sùn kàn ẹ́ tó fèsì, á dàbí ẹni wípé lóòótọ́ lóòótọ́ ó ṣe ni. Ẹ má wá gbàgbé o, ibi tí mo bá lé ayé mi dé, mi ò kí ń ṣe ọmọ kékeré. Tí n bá jáde láti wá sọ wípé ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀, ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ ni o, kò sẹ́ni kankan tó máa nà mí lẹ́gbàá tó bá yẹ kí bẹ́ẹ̀ ló ṣe rí. Ó dá mi lójú pé láti ìgbà tí ẹni tó bọ́ síta tó fi ẹ̀sùn yìí kàn mí, mo wà very sure, 100% sure pé ẹnì kan máa ti pè wọ́n o wípé ẹ ti dánmọ́ pọ̀ ní wọ́ọ̀dù o, pé Aisha làwọn àtẹ̀mú yìí kò sí tó kan àbó nǹkan náà fún un. Mo mọ̀ lọ́kàn ara wọn, wọ́n mọ̀ wípé àwọn ṣe mistake pẹ̀lú nǹkan tó sọ yẹn, but torí pé wọ́n máa ti lọ́kàn ara wọn pé ṣèbóbìnrin lásán lásán ni, kí ló fẹ́ ṣe, actress ni, kò sí nǹkan tó máa fà wọ́n jẹ́. Ọ̀rọ̀ yẹn dẹ̀ ti go viral, ó ń dùn mọ́ wọn, wọn mọ̀ bọ́n ṣe máa padà mọ́ tí wọ́n sọ̀rọ̀, wọ́n dákẹ́. Now note, I studied law for 7 years. Owó náà fi tọ́ mi. Private university ni mo lọ. For this reason pé mo máa ka law fún odidi ọdún 7 gbáko, ó yẹ kẹ́ mọ̀ pé the law will take its course lórí ọ̀rọ̀ máa nìyẹn. Ẹgbẹ́ yẹn sẹ́gbẹ́ kan. Now moving forward lórí ọ̀rọ̀ Venza, èmi Lawal Aishat Ọládùnní tó ní ṣọ́ọ̀pù aṣọ sí Ìbàdàn, according to him, mi ì gun Venza rí, mi ì ra Venza rí, mi ò wá rí, mi ò fúnyàn rí. Tá bá wá rẹ́ ní kankan tó sọ pé bí a mo fóun ní Venza rí, ẹ má bò mí o. Tẹ bá bò mí, Ọlọ́run ò ní bó àṣírí yín. Ẹ jáde kẹ́ wá sọ. Mi ò ta Venza rí. Tá bá rẹ́ ní ọkàn tó sọ pé wọ́n ta Venza kan fóun, èmi ni mo fóun àbí èmi ni mo ta fóun, tẹ bá bò mí, Ọlọ́run ò ní bò yín. Ẹ jáde kẹ́ wá sọ. Tá bá rẹ́ ní kankan tó sọ pé mo ojú mi báyìí ni wọ́n ṣe fún un ní Venza, àbí èmi ni mo wà lọ fún, àbí mo wà níbẹ̀, tẹ bá bò mí, Ọlọ́run ò ní bò yín, gbogbo àṣírí yín ò ní bò lágbára Ọlọ́run. Ẹ jáde kẹ́ wá sọ. Tí a bá rẹ́ anybody tó sọ pé mo rántí nígbà tó ń ṣe bá dé ìjọ kan tó torí bí ìmọ̀ Venza, ẹ jọ̀ọ́ ẹ wá sọ o. That has never been my car. Mi ò gún rí, mi like ẹ̀ rí. Àwọn ọ̀rẹ́ mi tó súnmọ́ mímọ̀ pé kì í ṣe mọ́tò mi. And besides, please, you people should put some respect on my name. Venza gan kéré sí nǹkan tí mò ń gùn lọ́wọ́lọ́wọ́ báyìí. A wá lè sọ o, tó bá wá jẹ́ wípé bóyá ẹ̀ ń rò lọ́kàn ara yín pé bóyá mo mú Venza ọ̀hún, bóyá mo sún níná, ó yóò ti sú mi, àbí mi fẹ́ káwọn èèyàn rí lọ́wọ́ mi nígbà tí mi ṣe wèrè, mi ò sun Venza náà rí. Ṣé wá rẹ́ni tí wọ́n sọ pé wọ́n fún mi ní ẹ̀bùn yìí? Èmi àti wọn ò ní relationship tán lè fi fún mi ní ẹ̀bùn tó tóbi tó tó yìí o. Èmi àti wọn ò ní relationship tán lè fi wò pé, "Ah, Aisha, mo pùn in lájòrò mọ́tò yìí." Ó lè dọ̀la kàríyàn fún mi mọ́tò, but lọ́wọ́lọ́wọ́ báyìí, that has never happened. Ìyẹn bẹ́ẹ̀ yẹn. Ṣé wá rí gbogbo ẹ̀yin tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí kẹ́ ẹ máa fi ẹnu àbùkù bá tọmọlàkejì yín jẹ́ látara nǹkan àbùkù tẹ́ bá gbọ́, tẹ́ ẹ dẹ̀ ṣe findings yín, tẹ́ ẹ ń dìde, tẹ́ ẹ ń jẹ́rìí èké lórí ọmọlàkejì, tẹ́ máa ti sáré kẹ́ kámẹ́rà síwájú, ẹ rántí pé ẹ bímọ o, ẹ dẹ̀ rántí pé ẹ̀yin náà ní ayé títí yín. Ṣé rí makanmakan lóye ń kan ni. Níjọ́ tí oríire bá kan ẹ̀yin náà, ẹnìkan á dìde ìjẹ́rìí èké yẹn náà fẹ́yìn náà lágbára Ọlọ́run. Kò ju bẹ́ẹ̀ yẹn lọ. And for young girls out there, majorly because I have sisters, younger sisters and cousins and nieces and the likes, I'm going to say this. Ẹ wo, ẹ má lọ fara ṣòfò pé torí pé ẹ believe pé bóyá ẹnìkan ló ṣe nǹkan kan fóbìnrin. Irun obìnrin ń ṣe rere. Níjọ́ tí mo ti ń wọ night bus lọ sí Abá, kò sẹ́ni tó gbé mi ń gbà yẹn. Ẹ lọ bèrè lọ́wọ́ àwọn tó mọ̀ mí dáadáa, tá jọ ń wọ mọ́tò lọ Abá, tá máa wọ mọ́tò adìyẹ sùn lọ sùn bọ̀. Nígbà tó ń yield nísìnyí, ẹ má yẹ kán gbé pé ajá lọ́bọ̀ fún yín pé ọkùnrin nìkan ló ń ṣe nǹkan fóbìnrin. Irun obìnrin ń ṣe dáadáa. See, when we sell movies to Amazon, Netflix, they pay us in dollars. À ń ṣe rere. Please be focused. Ẹ má yẹ kán distract yín. I've seen so many people, mo rí àwọn business owners náà tó sọ pé, "Ah, they are making us look like ẹni tí ò mọṣẹ́ ṣe." My dear, lọ wá ṣe kú sí ọwọ́ ẹ̀, àbí kó re-strategize, kó dẹ̀ béèrè fún àánú Ọlọ́run. Ìran obìnrin ń ṣe rere. See, I might not be able to say more than this in this video.
Because the right step will be taken. Note, like I said, I studied law. But I'm doing this video for the sake of my customers, my sisters, my aunties, for all the trolls that have bullied them on my behalf. Dànsákì gbogbo yín, ẹ máa wo bó ṣe máa kàn yín padà. Ẹ máa gbélé gbọ́. Ó dàbọ̀.